Ọlọ́run sọ fún wa nù Kùránì wa, ẹ máa gbọ́ kábíyèsí o. Ọlọ́run ní walan tarda ankal yahudu walan nasara hatta tattabi'a millatahum. Kùránì wa sọ pé Christian tẹ̀yìn jẹ́ àti Jew, ẹ máa gbọ́ kábíyèsí o, wípé gbogbo ọ̀nà ní àwa mùsùlùmí lẹ́yìn fi gbà tiwa. Kùránì wa sọ bẹ́ẹ̀ fún wa. Ṣùgbọ́n jọ́tẹ̀ ẹ di kábíyèsí, ẹ sọ fún wa pé ẹ ṣe ẹ̀sìn kankan, ẹ ṣe Kìrìsìtẹ́nì, ẹ ṣe mùsùlùmí, ẹ ṣe nǹkan kan, ọba gbogbo wa lẹ jẹ́. Ṣùgbọ́n àwọn kan wá ń sọ pé tẹ́mi sì sọ pé kò jẹ́ rí bẹ́ẹ̀. Wọ́n lẹ mọ̀ọ́mọ̀ ni nítorí pé bẹ́sìn wa ṣe ń lọ síwájú pé kò tẹ́yín lọ́rùn, torí pé wọ́n sọ pé nítorí pé pásítọ̀ ní tẹ́lẹ̀ ẹ fẹ́ dojú ẹ̀sìn wa bolẹ̀ torí pé bó ṣe ń ga sókè ò tẹ́ lọ́rùn. Mo bá wọn fà á, mo ní kò rí bẹ́ẹ̀, kábíyèsí ò lè ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kábíyèsí, mo bẹ̀ yín, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀, ẹ sì má jẹ́ kí àwọn èèyàn kí wọ́n fẹ́ kó sí yín lẹ́mìí. Ẹ ní ṣìṣe kábíyèsí, torí pé táwọn èèyàn bá fura mọ́ bẹ́ẹ̀, wọ́n á máa wò pé abẹ́ fẹ́ dẹ̀sìn, ẹ fẹ́ dojú ẹ̀sìn wa bolẹ̀ lóòótọ́ ni, wọ́n á dẹ̀ fẹ́ máa bá yín jà. Àwa ò sì lè afford láti bá Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ jà. Ọlọ́run ò ní jẹ́ ẹ ṣiṣẹ́ láéláé. Wala la ilaha illallah.